Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mo kí yín o, a kú weekend, ẹ sì ṣeun ọjọ́, ẹ kú ànáwọ́ sí, ẹ kú ìfẹ́, ẹ kú kí ni mo tún fẹ́ pè é? Mo dúpẹ́ wípé ẹ bá mi fi ọ̀rọ̀ mi ṣe ilé ọba tó jó, ẹwà ló bùkún. Ẹ̀yin tẹ́ fi fóònù ránṣẹ́, ẹ̀yin tẹ́ fowó ránṣẹ́, ẹ̀yin tẹ́ fẹ̀bùn ránṣẹ́, olè ò ní kó yín lẹ́rù lọ. Ẹ ní firú ẹ̀ gbà lọ́lá Ọlọ́run. Ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ o. Kí tún ni báyìí? Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Èní Saturday, ṣókí ni màá ṣe. Kíní yẹn ṣe ń kúrò lára díẹ̀díẹ̀ ni, shock and the traumatic experience ó ṣe ń kúrò lára díẹ̀díẹ̀ ni. Àdúpẹ́. Onítèmi, thank you. So wàhálẹ́kùn salam wa rahmatulah wa barakatu. Onítèmi, mo kí yín. Mo kí yín. Ẹ̀yin tí Facebook, mi ì tí rí comment kankan o, mi ì tí rí like kankan o. Ṣé kíní ló ń ṣe bẹ́ẹ̀? Ṣé network ló ń ṣe tiẹ̀ ni àbí báwo ni? Mo ò tí rí nǹkan kan. Mo dẹ̀ tí ní spare phone tí màá fi máa wo bó ṣe ń lọ. Díẹ̀díẹ̀ ni, we will get there. I've been able to get two. Ó kù ẹyọ kan. So tí n bá get ẹyọ kan, I will be able to monitor the comment and how it's going. For now, mi ì tí rí comment kankan, but mo bẹ̀ yín, bóyá ẹ̀ ń comment àbẹ́ ẹ̀ comment, mi ò mọ̀. Ẹ ṣáà bá mi tọ́, ẹ máa bá mi press love, ẹ máa bá mi press love and share. Ẹ máa bá mi press love and share. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Lísàbí àti àwọn ìtàn Yorùbá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Lísàbí àti àwọn ìtàn Yorùbá. I'm not here to criticize that movie Lísàbí. I will leave that to the film critics. Salman, thank you for the rose. Màá fi sílẹ̀ fún àwọn film critics. Àwọn tó sì lè ṣe review tó lè ṣe. I don't want to go there. Àkíyèsí tí mo ṣe nípa tó jẹ́ wípé nígbà tí mo wo Lísàbí part 2 tí mo ṣe nípa àwọn ìtàn Yorùbá ló jẹ́ kí n wá ṣe live yìí. Ẹ máa fi etí bá mi ká lọ. Ẹ jọ̀ọ́, ẹni bá ní àgbà ńlé, gbogbo wa la lágbà ńlé, ṣùgbọ́n ẹni tó bá ní àwọn àgbàlagbà tó jẹ́ wípé wọ́n mọ̀ nípa ìtàn Yorùbá, ẹ sọ fún wọn wípé àwa ọmọdé fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ gbé fóònù fún wọn, ẹ sọ wípé a fẹ́ sọ àwọn nǹkan kan tó dùn wá, tó rú wa lójú, tá a fẹ́ kán yànnàná ẹ̀. Gbogbo ẹ̀yin òpìtàn pátápátá tẹ́ ẹ claim wípé ẹ mọ ìtàn Yorùbá, gbogbo ẹ̀yin professors pátápátá tẹ́ ẹ claim pé ẹ mọ̀ nípa ìtàn Yorùbá, gbogbo ẹ̀yin mo mọ̀ tán, mo gbọ́n tán, mo gbọ́n tán, mo mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Ọ̀rọ̀ ìní kì í ṣe tìjà, ọ̀rọ̀ àpérò ni. Ẹni tí ò bá ní làákàyè nìkan ló lè sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ló lè sọ dìjà. Ẹni tí ò bá lọ́gbọ́n, tí ò ní àròjinlẹ̀ rárá ló lè mú ọ̀rọ̀ mi yìí kó twist ẹ̀, kó sọ di nǹkan máa máa fi ṣe dragging. Àmọ́ tó o bá jọmọ Yorùbá tó bí ọ ní ilé ọgbọ́n, tó bí ọ ní ilé ìmọ̀, tó o ní làákàyè, tó o lórí tó ń rọ̀ rò, jí àjọ sọ̀rọ̀ yìí kó kúná. Ìbéèrè mi àkọ́kọ́ nípa gbogbo ìtàn Yorùbá ni wípé, ta ló mọ ìtàn Yorùbá gan-an?
Mí mi rí, ó dùn mí, mi rí comment lórí Facebook o. Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n jáde kí n tún padà wọlé ni? Mi rí comment lórí Facebook. Ṣé kí n jáde kí n tún padà wọlé ni? Mo rí comment kankan lórí Facebook o. What is happening? Jẹ́ kí n kọ àìnà bóyá màá rí tèmi. Mo rí tèmi bọ̀, mi rí tiyín. Kí ló ṣẹlẹ̀? Sea fish, ẹ káàbọ̀. Ta ló wà bẹ́ẹ̀ nu yín? Bíọ́dún. Ó ń ká mi lára bí mi ṣe rí comment lórí Facebook. Ìbéèrè mi àkọ́kọ́, ta ló mọ ìtàn Yorùbá gan-an? Ta ló lè fi ọwọ́ sọ̀yà wípé kì í ṣe ìtàn àtẹnudẹ́nu tó ní àfikún, àsọdùn, àpọ́nlé àti irọ́? You understand? Irọ́ tó ṣe àpọ́nlé fún àwọn tí à ń pè ní akọni Yorùbá ní àwọn ìtàn tí à ń pa fúnra wa. Ìbéèrè ni, kò fàjà. Ta ni mo pè ní? Hello, Ìbùkún. Àwọn ẹgbẹ́ ọkùnrin dà? Tolú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwọn ẹgbẹ́ ọkùnrin dà? Call them for me. Why are they? Give me your phone or whatever. Mi rí comment lórí Facebook, mo fẹ́ wò. Kò open Facebook, kò jẹ́ kí n rí page mi. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ìtàn Yorùbá, ta ló lè sọ fún wa gan-an tí ò ní mú àsọdùn, irọ́, àpọ́nlé, tí ó sọ fún wa bó ṣe rí gan-an, tí ó sọ fún wa? Ìbéèrè kejì, ẹ̀yin àgbà, kí ló dé tí gbogbo ending àwọn yakọni Yorùbá máa ń wà? Give me your phone. Mi ì lè mú fóònù ẹni ẹlẹ́ni dání, mo fẹ́ máa ka comment bẹ́ẹ̀ ni. Ẹni tó bá lè release fóònù ẹ̀ fún mi tí mo lè máa ka comment lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ rí.
Comment jáde bẹ́ẹ̀.
At all, I don't know why. Mo wà live o. Kò, kí ló ṣẹlẹ̀? Kò jáde rárá. Kò jáde rárá. I don't know. Kò jáde rárá. See fish.
Bá sọ àmà dún bíbá yìí náà.
Tí máa sọ irú ọmọ akàn máa kọ comment, but I can't hold your phone.
Ẹ lè dùn.
Ah, ṣé ẹ lò ní?
Ó lò ah.
Sorry. Okay. Mo rí comment lórí kinní mi. Ọ̀tún Abdul, fóònù ọmọ mi kan mo mú dání báyìí tí mo fi ń ka comment. I don't know what is happening. So let's just, ẹ má jẹ́ kí sea fish, mo tún ti ń rọ́wọ́ yín o, ẹ ṣé. Ẹ má jẹ́ kí ìyẹn dá wa dúró. Ẹ má jẹ́ kí ìyẹn dá wa dúró. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. So ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ẹ ṣé.
Mo kàn fẹ́ mọ̀ in case táwọn èèyàn bá ń béèrè question, kó lè má tiẹ̀ wà ní total kìíní ni. Bóyá settings ni. Matthew Onímẹ̀wàlákà, you block me on Facebook. What did you do? If you tell me what you did, if you tell me what you did, in all honesty, I promise to unblock you. What did you do? I can't just decide to block you for no reason at all. Oh, you must have done something terrible. So, ẹhẹ́n, ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ká má jẹ́ kí ìyẹn distract wa. Kí ló dé tí gbogbo ending àwọn akọni ilẹ̀ Yorùbá, kí ló dé tó jẹ́ wípé kò kí ń ní conclusion? Kí ló dé tó wà controversial? Nígbà tí wọ́n sọ wípé Ẹ̀gbá ọmọ Lísàbí Àgbòǹgbò Àkàlà, tí wọ́n ṣe movie Lísàbí, inú mi dùn. Mo ní màá mọ̀ nípa Lísàbí. Àti ń gbádùn movie yẹn lọ, àti ń gbádùn movie yẹn lọ. Mi ì fẹ́ sọ nípa àwọn errors tó wà ń bẹ̀. Like I said, I will leave that to the film critics. Bó ó dé level kan, ẹni tó bá ní làákàyè, tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, á rí wípé towards the ending, Lateef Ọládìméjì ó careful. He was being careful not to present Lisabi as a tyrant. He was being careful not to present Lisabi as somebody who eventually got power drunk. He was being careful at the end of the day not to present Lisabi as someone who was greedy and selfish and decided to take all the glory for himself. Ẹni bá fi làákàyè wo sinimá tá a wò tán, a rí wípé àwọn tí wọ́n ń claim wípé wọ́n dalẹ̀ Lísàbí, ohun tó ń bí wọn nínú ni wípé igi kan ò dágbó ṣe Lísàbí. Lóòótọ́ ìwọ ló kó wa jẹ, lóòótọ́ wàhálà wà o. Lóòótọ́ ìwọ ló kó wa jẹ, lóòótọ́ ìwọ ló fún wa ní idea wípé ká wá lọ rèé gbara wa lọ́wọ́ àwọn bully yẹn, ìlú Ọ̀yọ́, àwọn ìlàrí Ọ̀yọ́. Ṣùgbọ́n ìwọ nìkan kọ́ ló jagun ṣẹ́gun. Bó o ti jẹ́ akọni, bẹ́ẹ̀ náà làwa náà lọ kojú ogun. Ó ṣe wá járiwo rẹ nìkan ní ìlú ń pa? Àwọn nǹkan tó ń kó wá, àwọn nǹkan tó ń kó wá fún ẹ gẹ́gẹ́ bí ẹ̀bùn, kí ló dé tó o ní kán mọ́ kó wọlé rẹ nìkan? Kí ló dé tó o fáwa náà bẹ́ẹ̀? Ó ṣe járiwo rẹ nìkan lẹ̀gbá ń pa? It got to a point, Lisabi became even more powerful than the Baálẹ̀. Do you understand? He became more powerful than the Baálẹ̀. Gbogbo ìsákọ́lẹ̀, gbogbo ẹ̀bùn oko, gbogbo irè oko, gbogbo omidan, gbogbo rẹ̀ ni wọ́n wá ń kó fún. Àṣírí bì kan tí Lísàbí ti pe àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn ìrọ̀ rẹ̀ wípé èmi nìkan kọ́ ni mo ṣe kinní yìí o, àjọṣe ni o, tiyín rèé o. Ó ní ṣèbóun fún wọn nílẹ̀ rẹpẹtẹ. Èyí ń túmọ̀ sí wípé Lísàbí ti gbà lọ ẹ̀ lọ rẹpẹtẹ. Ó ní ṣèbí mo bùn yín ńlẹ̀ kẹ́ ẹ fi dáko lọ rẹpẹtẹ. You understand? Until somebody was bold enough láti kojú ẹ̀ wípé kí ló dé, ṣé wọ nìkan ni? Ṣé wọ nìkan ló lọ rèé kojú ogun Ọ̀yọ́ ni? Ní kò bá ẹni yẹn sọ̀rọ̀. Ẹni bá wo fíìmù yẹn, kò bá ẹni yẹn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mọ́. Lísàbí táwa mọ̀ ní part one, Ó bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn ẹlẹgbẹ́ rẹ̀, àwọn ìrọ̀ rẹ̀ sọ̀rọ̀ bíi wípé àjọjagun yìí ni o, ẹ̀yin ni mo ní o, ẹ̀yin náà lẹ́sìn ràn mí lọ́wọ́. Àmọ́ ńgbà tó yá, oníṣòwò mo wájú ẹni tó ti ń sọ̀rọ̀ ni. So I believe Lateef Adedimeji was just being careful not to present Lisabi as a tyrant. Now at the end, wọ́n ní wọ́n fẹ́ bí Lisabi joyè, wọ́n mú wọ igbó kan tí wọ́n ti ṣe oyè fún. Ó wá rí wípé trap ni. Nígbà tí Lisabi rí wípé trap ni, ẹ máa gbọ́ ibi tó ti rú wa lójú rèé o. Lisabi fúnra rẹ̀ tó sọ wípé tó mọ̀ wípé trap ni, kí ló dé tó wọ inú igbó yẹn lọ, inú ìgbàlẹ̀ yẹn lọ? Ìgbà tó dẹ̀ wọnú ìgbàlẹ̀ yọ, silfish, you just dey give me joy, desire. Okay, Desire, thank you. Yetunde Shitu, thank you. You just dey give me joy, walai. Silfish, thank you. Nígbà kí ló dé tó wọnú ìgbàlẹ̀ yẹn lọ nígbà tó mọ̀ pé trap ni? Then kí ló dé ṣèbó ti lọ bá àwọn iwin àti àwọn kinní tí wọ́n tọ́ dàgbà, wọ́n láwọn ò padà lẹ́yìn rẹ̀? Kí ló dé tí ò gbèjà ara rẹ̀? Ṣé ẹ ti rí pé bákan méjì ni? Tó bá jẹ́ wípé lóòótọ́ tyrant ni lóòótọ́, torí nǹkan tí wọ́n kọ sí ìgbẹ̀yìn movie yẹn ni wípé he became a tyrant, he got power drunk, he himself started terrorizing the Egbas. Nǹkan tó sọ nìyẹn. Tó bá wá jẹ́ wípé lóòótọ́ ó became a tyrant, kì í ṣe wípé wọ́n dìtẹ̀ mọ́, kí ló dé tó wọnú igbóòlù yẹn lọ fúnra ẹ̀? Kí ló dé nígbà tó lágbára jù wọ́n lọ, táwọn iwin tó tọ́ gbàgbà, kí ló tó sọ fún pé àwọn ò tí ì padà lẹ́yìn rẹ̀, kí ló dé tí ò pa àwọn pípù yẹn? Kí ló dé tó fúnra rẹ̀ wọlẹ̀? Kí ló dé tó wọlẹ̀? Ìdí nìyí tí àwa ọmọdé fi ń béèrè lọ́wọ́ ẹ̀yin àgbà Yorùbá, kí ni ìtàn Yorùbá gan? Nígbẹ̀yìn wọ́n wá sọ wípé àwọn ìtàn kan sọ fún wa wípé ó fúnra rẹ̀ wọ igbó lọ ni, ó kúrò ní ìlú Ọ̀yọ́, pé àwọn kan sọ wípé wọ́n gbẹ́ kòtò, wọ́n tì í sí, wọ́n lù ú pamọ́ bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ sí Lísàbí Àgbòǹgbò Àkàlà? Kí ni ìparí? Kí ló ṣẹlẹ̀ sí gan? Mo mọ̀ wípé ibi tí Lateef Adédìméjì tó gbé rìsáàchì ẹ̀ dé, níbi tó ru lójú dé, bẹ́ẹ̀ náà ló ṣe parí ìtàn yẹn. Ẹ̀yin àgbà òpìtàn ilẹ̀ yìí, kí ló dé tí ìgbẹ̀yìn àwọn akọni ilẹ̀ Yorùbá tí ò wà well detailed? Kí ló dé tí a mọ ohun tó ń gbẹ̀yìn wọn gangan? Kí ló ṣẹlẹ̀ sí Lísàbí? Ṣé wọ́n pa á ni? When he became when ṣé lóòótọ́ ló nígbà tó lead ogun Ọ̀yọ́? Ṣé lóòótọ́ nígbà tó lead tó ṣẹ́gun tán, ṣé òun fúnra ẹ̀ wá padà di terror? Ẹ sòótọ́ ibẹ̀ fún wa. Ṣé rí àwọn àpọ́nlé àti kán máa fi ọwọ́ bo ẹnu láti ra iyì fún àwọn akọni tó ti lọ yìí ni ò jẹ́ kí àwa ọmọ kéékèèké gbàgbọ́ nípa àṣà àti ìṣe Yorùbá, ni ò jẹ́ ká gbàgbọ́ nínú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa mọ́. Ó ní ò jẹ́ ká gbàgbọ́ nínú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa mọ́. Ṣé ẹ rántí ìtàn Ẹfúnṣetán Aníwúrà? So many versions of the story. Ìtàn kan sọ fún wa wípé Ẹfúnṣetán Aníwúrà, ìyálóde ìlú Ìbàdàn, wípé kò bímọ, wípé òun ló ṣe kanra, pé ó wá sọ wípé ẹrúkẹ́rú tó bá bímọ nínú ilé òun, ọ̀run alákejì ní ó ti bí. Òun ló ṣe pa Àwẹ̀rú àti Ìtawuyì, tó jẹ́ wípé Látòòṣà, Báṣọ̀run Látòòṣà ló ṣẹ́gun Ẹfúnṣetán. Ìtàn míì tún wá present Ẹfúnṣetán as a nice woman tó bímọ. Kẹ máa wo bí ìtàn Yorùbá ṣe ń wà controversial, bẹ́ẹ̀ ṣe ń disturb wa, bẹ́ẹ̀ ṣe ń Godwin Olúwaṣeyìí ó ní pìtìpìtì ló ṣẹlẹ̀ gbẹ̀yìn.
Tẹ́ ẹ ṣe ń confuse wa, tá a fi lose faith bí ẹnu.